Mo ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí o, Ọlọ́run dáríjì mi.
Tí kò ní sọrí kẹ̀tíkẹ̀tí o.
Ọmọ tó rí ń sìn tí wọ́n rò bóyá bó ṣe wà ló wà, tó bá ti balẹ̀ ọba jẹ́ ńkọ́.
Ẹ̀yin náà lè ní iṣẹ́ ní kọ́mọ́nkóbó.
Kọ́mọ́nkóbó orí burúkú àwọn adéhùn sínú àwọn èèyàn gidi, àwọn tó ń rí àwọn lórí burúkú bá bóòtù ọkùnrin là ń pa wọ́n ni.
Bí wọ́n ṣe tọmọ yẹn tó bá kú ńkọ́, kí la máa sọ?
Nǹkan tí ò da kò lórúkọ méjì, kò da ló ń jẹ́. Wọ́n lè má mọ̀ pé nǹkan táwọn ń ṣe ìwà ìbàjẹ́ ni. Báwọn pé torí mo jẹ́ girlfriend ẹ, kò sí bí wọ́n lè lọ ṣe fẹ́ lòmíì.
Ṣó dìgbà tí bàbá ọkọ bá tó pa? Ṣó dìgbà tí bàbá bá tó pa?
Wọ́n máa ní ẹ speak up, ẹ speak up. At the end of the day, tá a bá speak up, ẹ̀yin tẹ́ fẹ́ fìyàn ṣe yẹ̀yẹ́, tẹ́ fẹ́ fìyàn ṣe ẹ̀sín ló pọ̀ jù nínú yín.
Sọ̀rọ̀ èmi.
Kí n lé bàbá tó bí mi lọ́mọ, kí n lé síta fún ẹ. Is that what you want?